Tó jẹ́ ìlú ọjọ́ tó ti pẹ́ nílùú Abẹ́òkúta ni àwọn ọmọ ìlú ọ̀hún lọ́kùnrin lóbìnrin kóra jọ pọ̀ láti ṣẹlẹ́rìí ayẹyẹ wíwé láwàní oyè fún àwọn ọmọ ìlú ọ̀hún èyí tí wọ́n ti lààmìlaaka fún ìdàgbàsókè ẹ̀sìn Mùsùlùmí ní ìlú Ọ̀bà. Nínú wáàsí rẹ̀ tó pe àkórí rẹ̀ ní Ẹrù Iṣẹ́ Olóyè, Ìmáàmù àgbà ti mọ́sálásí Onírèké, Alhaji Imam Saheed Abdulsalam, rọ àwọn olóyè tuntun ọ̀hún láti jẹ́ onísùúrù, onírẹ̀lẹ̀ àti ẹni tí ó ń ṣe púpọ̀ sí i nínú iṣẹ́ Allah.
Kò sí àwùjọ náà tí wọ́n yéé ṣera wọn gbọ́yé, èyí tẹ́ bá mọ̀ ń talẹ̀ máa mọ̀ ni. Téèyàn bá wá dépò, àìmọye àṣírí tó pamọ́ fún tẹ́lẹ̀ tí ó wà padà máa wá rí. Àmọye nǹkan tí ó mọ̀ tẹ́lẹ̀ tí ó padà máa wá mọ̀. Ṣé rí ìdúró tẹ̀yìn máa wá dúró ìdúró pé kò ní bàjẹ́ lásìkò tèmi.
Ìmáàmù àgbà ti Ọba Muslim Community, Alhaji Alim Maruf Alani, sọ pé ayẹyẹ wíwé láwàní ọ̀hún ló jẹ́ ìbọlá fún àwọn olóyè láti sì lè jẹ́ kí wọ́n ṣe púpọ̀ sí i fún ìran ọmọ ènìyàn.
Ọlọ́run bá sì jẹ́ kó mọ̀ yìí pé àwọn tí wọ́n ń mojẹ pẹ̀lú ẹ̀yìn ilé ànábì kì í ṣe ìwọ náà ń bá mojẹ o, Ọlọ́run ọba òun ni wọ́n ń bá mojẹ. Ìmojẹ tẹ́yìn náà wá dúró lónìí tẹ́ ẹ fẹ́ ṣe yìí, tẹ́ ẹ lẹ́ ń wúyè, ìtumọ̀ ìwúyè tẹ́ ń wúyè náà ní pé ẹ fẹ́ bọ́lọ́run ọba mojẹ.
Àwọn olóyè àti àwọn aláyẹyẹ ọ̀hún, inú èyí tí gómìnà tẹ́lẹ̀ rí nípìnlẹ̀ Ògùn Àrẹ̀mọ Olúṣẹ́gun Ọ̀ṣọ́bà àti igbákejì rẹ̀ Ṣẹ́gun Adéṣẹ́gun wà lára wọn, ṣèlérí láti ṣe àtìlẹ́yìn fún ìgbéga ẹ̀sìn Mùsùlùmí ní ìlú Ọ̀bà.
Ìgbà tí mo délé ní mo rí pé a ti lè kírun pẹ̀lú ìrọ̀rùn ní abẹ́ ààbò bí.
Allah. Alhamdulillah.
Mo rí wíńdò wọ́n ti ṣe.
Alhamdulillah.
Mo ní Ọlọ́run tóbi lọ́ba.
Allahu akbar.
Ẹ lágbára Ọlọ́run, èyí tó kù lẹ́yìn láti parí bí Ọlọ́run bá wa gbé.
Ṣàlékún ìdánilẹ́kọ̀ọ́ fún àwọn èèyàn wa, so ká jẹ́ kán mọ̀ pé iṣẹ́ yìí, ẹ̀sìn yìí, àlàáfíà ló mú wá. So gbogbo ọ̀nà tí a máa gbà láti ní pé kí ó rọrùn fún wa náà ni a ti wò lọ́tùn lósì rí pé pẹ̀lú ògo Ọlọ́run yóò rọrùn.
Níwọ̀n bá agbára tó lọ ń bá fún yàn, èèyàn ò lè ṣe tán bọ̀ tí èèyàn máa ṣe wọn bá tágbára ẹ̀ bá gbé. Kọ́lọ́hún àti ànábì mọ́mọ́ kó fún yàn ní ẹkùn àti agbára láti ṣe ọ̀tágbára ẹ̀ bá gbé sínú.
Alhamdulillah, ìlú Ọba ó ti dọ̀tun. Bàbá wa ìmáàmù ìlú Ọba, mo dúpẹ́ lọ́wọ́ wọn torí pé bọ́n ìjọmọ kékeré tó ipò àgbà lọ́lọ́run tó hàn sí. Ìlú Nàìjíríà dáa, ìlú Ọba dáa.
Ọ̀hún 13 ni wọ́n jàǹfààní oyè Mùsùlùmí ọ̀hún tí wọ́n sì wé láwàní fún. Láti ìlú Ọba, Ṣèyí Ògúnbáyọ̀ ló ń jábọ̀ ròyìn fún iléeṣẹ́ NTA Abẹ́òkúta.